Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Àsìkò oṣù tuntun yìí, gbogbo ohun tí a bá dáwọ́lé nínú oṣù tuntun tí a wà yìí a máa yọrí sí rere. Bá a bá ṣe ń lò ó la máa dún láṣọba mi aláwùrábí. Ìròyìn ayọ̀ létí wa yóò máa gbọ́ láṣọba mi aláwùrábí nínú oṣù tuntun tí a wà yìí. Mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́ ẹ̀yin mùsùlùmí òdodo, àti ṣe bẹ́ẹ̀ àti bẹ̀rẹ̀ àwẹ̀ lónírọ̀rọ̀ bá jìgan báyìí. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà láṣìká láṣọba mi aláwùrábí, àmì kú sọ́nà bí èéfín. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mímì kí n ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi sì ní atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká máa fi àkókò yìí tún sọ ọ́ di mímọ̀ fún ẹ̀yin ènìyàn onídùúdùn ọlọ́rẹ tí ẹ fẹ́ fi àsìkò ààwẹ̀ Ramadan yìí ẹ fi ṣe ìrànlọ́wọ́ tàbí fi ṣiṣẹ́ ládá nípasẹ̀ àwọn ènìyàn tí wọ́n gba àwẹ̀ lásìkò yìí. Ẹ lè náwó ẹ̀bùn ohun tí ó dàbí oúnjẹ, ohun amáyédẹrùn, ẹ lè fi ránṣẹ́ sí wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀yin ní kẹ́ pé bàbá gbàgede ìmọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí, òun ní kẹ́ gbà kàn sí wọn láti fi tó wọn létí ọ̀nà tẹ́ bá fẹ́ gbà láti ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan àti àwọn ẹ̀bùn tẹ́ fẹ́ fún àwọn tí wọ́n gbàwẹ̀ lásìkò yìí gẹ́gẹ́ bí ó ti ṣe bẹ̀rẹ̀ ní ọjọ́ kìíní oṣù kẹta ọdún 2025. Lágbára Ọlọ́run, bá ṣe bẹ̀rẹ̀ náà láparí ẹ̀ láṣọba mi aláwùrábí, ànífẹ́ ẹnikẹ́ni ṣàwátì nígbà tí yóò bá parí. Ó dá ọ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá mi wá sí òde. Ẹ wò ó, lẹ́nìí tá a bẹ̀rẹ̀ ààwẹ̀ Ramadan, ẹ gbọ́ o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹnìkan tí ń ṣe Sultan ti ilẹ̀ Sokoto ni wọ́n ti pè fún ìgbésẹ̀ kan lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe bẹ̀rẹ̀ ààwẹ̀ lónìí. Irú ìgbésẹ̀ wo ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ́là. Lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àjọ EFCC wọ́n mà ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ kan láti ti ọwọ́ ìwà àjẹbánu bọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà? Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ́là. Ẹ má gbàgbé o wípé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàárín abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà àti aṣòfin obìnrin Natasha lórí wípé ó fẹ́ bá mi lò, kò bá mi lò, mi ò gbà fún, ló wá di wípé àwọn ṣe bẹ́ẹ̀ wọ́n ta wọ́n síra wọn. Níbo lọ̀rọ̀ dé dúró lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wá gbọ́ o, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi oyè tuntun, wọ́n ti fi dá ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fi dá wọn lọ́lá láti apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Irú àmì ẹ̀yẹ wo leléyìí? Ẹ ó láǹfààní láti mọ̀ ọ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà ní ìpínlẹ̀ Èkó, ǹjẹ́ jẹ́ mọ̀ pé gómìnà Babájídé Sanwó-Olú ló mà ti sọ di mímọ̀ wípé ìṣèjọba rẹ̀ ni wọn yóò fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ilé-iṣẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe ìrónilágbára fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ máa láǹfààní láti mọ bọ́rọ̀ náà ṣe lọ sí lánàá.
Láàárọ̀ yìí náà máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n máa ṣe ìlérí láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ògùn ó ṣe bẹ́ẹ̀ ogun kan, ó fi ìdí múlẹ̀, ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa nípa ti àwọn ìwà kan èyí tí ó ń tako ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ Ògùn. Ẹ láǹfààní bí wọ́n ṣe sọ sí. Bákan náà lórí ọ̀rọ̀ wípé a fẹ́ dá ìpínlẹ̀ sílẹ̀ ní apá ti ọ̀dọ̀ wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan mà ti ń pè fún Ṣàgámù Ṣàgámù òun ni kó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ìjẹ̀bú-Rẹ́mọ Ìjẹ̀bú tí ó bá ṣe ṣe tí wọ́n bá bọwọ́ lù tó bá di ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ́ ò láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Bákan náà ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó mà tuntun fẹ́ máa mú ariwo dání nígbà tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti orílẹ̀-èdè United Kingdom àti USA wọ́n mà ti kọ ọba Ládìpọ̀ tí àwọn igun ti pa Adébánjọ yàn gẹ́gẹ́ bí olórí. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ̀rọ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àwọn náà sọ̀rọ̀, wọn ní ẹ wò ó, ikú pa Ayọ̀ Adébánjọ yìí, ẹ jẹ́ ká fi ṣe àwọn àtúnṣe kan ní ilẹ̀ káàárọ̀ òjíire láàrin àwọn ẹgbẹ́ gbòógì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Báwo ni wọ́n ṣe sọ ọ̀rọ̀ yìí sí? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Látàrí bí ìwà fífi ènìyàn ṣe tutù ọ̀la bó ṣe ń wọ́pọ̀ láàrin àwọn olórí ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ti Abdulrahman tó ṣẹ̀ ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ mọ̀ wípé àwọn olórí ẹ̀sìn lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n mà ti ń kọminú nípa bí ìwà yìí bó ṣe ń peléke sí, ibo ní wọ́n pẹ̀kẹ́lùdé. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wo ọwọ́ ti bá ọmọ ọ̀dọ́mọdébìnrin kan tí ó lọ ja ọ̀rẹ́kùnrin rẹ̀ ní olè owó tí ó ní ṣe pẹ̀lú owó mílíọ̀nù màní o. Wọ́n bá wọ́ra wọn dé ilé ẹjọ́ májísírèètì ní àná òde yìí. Ṣé wọ́n rí owó náà gbà àbí wọ́n rí owó náà gbà? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn bí n bá kéèké yànnà àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí là ń pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ọdún ní mímì kí n ṣàmì polúkọ. Àfin tèmi ò máa nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹsẹ̀ kòkó ni mo máa ti ń gbé lọ sí ilẹ̀ òkèrè gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe ní abala tá a dé dúró yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó tó tún jẹ́ alága fún ikọ̀ agbábọ́ọ̀lù Bendel Insurance, Philip Shaibu, òun ló mà ti fi èròǹgbà rẹ̀ hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ní gbogbo wọn àmúyẹ láti ṣe kíni o, láti pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ ti ọdún 20 fún ọdún 2025, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà ní Philip Shaibu ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo wọ́n lè wà ní ipò karùn-ún nínú ìsọ̀rí kẹta tí wọ́n wà, ṣùgbọ́n ó dá òun lójú wípé wọ́n ní àwọn ohun tí wọ́n lè fi ṣe àṣeyọrí nínú ìsọ̀rí tí wọ́n wà. Gẹ́gẹ́ bí Philip Shaibu ti ṣe sọ di mímọ̀ wípé ká má wo ibi tá a wà lásìkò yìí o, tá a bá lè ṣe bẹ́ẹ̀, tá a bá jáwé sóbì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda àti Benin Republic tá a fẹ́ gbà yìí, ó ṣeé ṣe kí a ṣe kí ni ká bẹ̀rẹ̀ sí ní rí ọwọ́ mú ká lè bára wa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Ẹ jẹ́ kí n 2025.
Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí iwájú, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún. Ó ṣẹlẹ̀ lánàá, ká sọ wípé ṣé àwọn aráabí yìí wọ́n gba ẹ̀san lára wọn ni? Ẹ má gbàgbé, ìfẹsẹ̀wọnsẹ̀ kan ti kọ́kọ́ wáyé tó jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jáwé olúborí, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Côte d'Ivoire pẹ̀lú àmì ayò 2-0. Àná yìí ní abala ẹlẹ́ẹ̀kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà bá wáyé o, ló bá di wípé ikọ̀ agbábọ́ọ̀lù Côte d'Ivoire wọ́n máa nù wá ǹgẹ̀lú pẹ̀lú àmì ayò 2-0 ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé látàrí bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles, Aliu Zubairu, bó ṣe kọ̀ láti fi àwọn agbábọ́ọ̀lù kọ̀rìnkọ̀rìn sí orí pápá ló jẹ́ kí ìyà yìí jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀dẹ̀ má gbàgbé pé orílẹ̀-èdè méjèèjì ni wọn yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ Africa Under 20 Cup of Nations gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé. Wọ́n wá ní ìgbàgbọ́ wà ó ní pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa gbéra sọ padà lọ́jọ́ Àbámẹ́ta nígbà tí wọ́n bá gbìyànjá ìdíje náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tí ó ṣe bẹ́ẹ̀ tí kò dùn mọ́ni nínú bó ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Germany níbi tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń ta bí elégbé lórí pápá. Nathan Tella, òun ní ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, lẹ́ni ní okò ní dọ̀la lẹ́yìn ìfarapa tí agbábọ́ọ̀lù yìí tó rìnrìn àjò rẹ̀, ó máa dé lẹ́nìí láti wá kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Eintracht Frankfurt gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé. Ẹ má gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, Nathan Tella ní kò láǹfààní láti ṣe bẹ́ẹ̀ láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa látàrí ìfarapa tí ó ní. Ṣùgbọ́n Xabi Alonso, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, òun ni ó ti wá sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, òun ní ìgbàgbọ́ wípé agbábọ́ọ̀lù yìí òun ni ó ṣeé ṣe kó ṣe kí ni kó láǹfààní láti pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá kí wọ́n lè ṣe kí ni kí wọ́n lè jọ jáwé olúborí lẹ́nìí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Eintracht Frankfurt. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn ayọ̀ láti orílẹ̀-èdè Germany lápá ọ̀dọ̀ ti àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bright Osayi Samuel, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé tó bá di ìparí sáà yìí, Bright Osayi Samuel yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce látàrí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó rẹ̀ èyí tí kò dúró déédéé. Bright Osayi Samuel ni wọ́n ti sọ di mọ̀ pé ó tún jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ń jọ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce láti bẹ̀rẹ̀ sáà yìí látàrí bí wọ́n ṣe rí owó rẹ̀ san. Ẹ̀dẹ̀ má gbàgbé, agbábọ́ọ̀lù yìí tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Queens Park Rangers ní àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo ní sáà tí a wà yìí. Torí náà ni wọ́n ṣe wá sọ di mọ̀ pé ẹ wò ó, bàbá fẹ́ iṣẹ́ rẹ̀ lójú, àtúmọ̀ sí pé agbábọ́ọ̀lù yóò máa kángára rẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce láti orílẹ̀-èdè Turkey. Ẹ wò ó, òye ibi tí ẹsẹ̀ ń rè orí ló mọbẹ̀. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò ṣe lọ sí nígbà tó bá di ìparí sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Bright Osayi Samuel. Ó yá ọ, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Carlo Ancelotti. Òun ló ti sọ di mímọ̀ pé Kylian Mbappe tẹ́rí yẹn, òun náà yóò wà ní ìkàlẹ̀ lónìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù nǹkan lórílẹ̀‐èdè Spain lẹ́nìí níbi ìdíje Spanish La Liga. Ẹ má gbàgbé wípé kò láǹfààní láti kópa ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a fẹ́ lò tán lónìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad. Kò sí Kylian Mbappe lórí pápá torí ìfarapa tó ní, ṣùgbọ́n lọ́wọ́ yìí ìròyìn ayọ̀ ló bá dé o wípé Kylian Mbappe yóò máa wà ní ìkàlẹ̀ láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kí n lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tí wọ́n ti ń jẹ ọ̀rọ̀ kan lẹ́nu pé ẹ wò ó, Vinicius Junior.
Lásìkò yìí kì í ṣe pé òun ló máa gbà ó àmì ẹ̀yẹ Ballon d'Or là ń sọ. Ẹni tí àwọn èèyàn ti ń nawọ́ rẹ̀ síwájú òun náà ni Mohamed Salah, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, bó ṣe rí lásìkò yìí kò ní sí ìwà màdàrú kankan wípé kí ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Egypt yìí kó má gba àmì ẹ̀yẹ Ballon d'Or ní sáà tí a wà yìí. Ẹni tó ti gbá góòlù 25 ó ti gbá wọlé o, ìrànlọ́wọ́ 17 òun ló ti ṣe bẹ́ẹ̀ ló ti gbá wọlé níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ má gbàgbé pé Liverpool ni wọ́n tún lè wà lókè téńté pẹ̀lú àmì 13 níbi ìdíje English Premier League. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró lásìkò yìí, wọ́n ti ń jẹ ọ̀rọ̀ lẹ́nu pé tí ẹni tí ń ṣe Mohamed Salah bá lè gbà á, á di wípé òun náà yóò tún máa gbà á lẹ́yìn George Weah tó gbà á láti ilẹ̀ adúláwọ̀, ìyẹn ní ọdún 1995. Mohamed Salah òun ni ọmọ tí wọ́n sọ lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Lionel Messi kí n máa fi ṣe lọ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Lionel Messi ló ti sọ ìdí méjì pàtàkì tí òun fi ṣe kíni tí òun fi lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, èyí tí kò mẹ́nuba láti ọjọ́ yìí nígbà tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Nígbà tí yóò sọ̀rọ̀ yìí, ó ní ẹ wò ó, nǹkan méjì ni mo fi láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Mo fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà ní láti di ikọ̀ agbábọ́ọ̀lù ńlá kí àwọn náà lè máa rí nǹkan gbéṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní eléyìí ló wà ní ọkàn òun nígbà tó ń lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Bákan náà òun tún darapọ̀ mọ́ wọn láti ṣí ìwé abala tuntun nínú ìwé tuntun ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, torí òun fẹ́ dán àwọn kankan wò fún ìdàgbàsókè bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe wá. Ẹ wò, Messi sọ̀rọ̀ ilẹ̀kùn gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé láti ẹnu rẹ̀. Ó dá ọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọn yóò máa wáyé lónìí káàkiri àwọn ìdíje líìgì orílẹ̀-èdè àgbáńlá ayé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France, níbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ti máa ṣe bẹ́ẹ̀, yóò ti máa gbìnàyà gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Lórílẹ̀-èdè France lámàrí Saint-Etienne àti Nice, wọn máa gbójú ara wọn. Lens àti Alvere, àwọn náà gbójú ara wọn. PSG àti Lille, tó bá di aago 9 kọjá ìṣẹ́jú 5, wọn yóò máa kojú ara wọn. Lórílẹ̀-èdè Germany, St. Pauli àti Borussia Dortmund ni wọn yóò máa ṣíde lónìí. Hoffenheim àti Borussia Mönchengladbach, wọn á gbéná wojú ara wọn. Bochum àti Hoffenheim, àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n jọ máa wà kó níbi ìdíje German Bundesliga. Werder Bremen àti Wolfsburg, àwọn náà máa gbà tán ní èní ní kò ní dọ̀la. RB Leipzig àti Mainz 05, àwọn náà yóò máa kojú ara wọn. Eintracht Frankfurt àti Bayer Leverkusen, àwọn máa ṣe bẹ́ẹ̀ kojú ara wọn lónìí. Ó di orílẹ̀-èdè Italy níbi ìdíje Italian Serie A, Atalanta àti Venezia, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn. Napoli àti Inter, eléyìí náà ó tún jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan tí àwọn èèyàn fi ojú sọ́nà fún. Napoli àti Inter Milan náà ni wọ́n máa kojú ara wọn lẹ́nìí. Udinese àti Parma, àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbiná ojú ara wọn lẹ́nìí gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Lórílẹ̀‐èdè Spain níbi ìdíje Spanish La Liga, Girona àti Celta Vigo, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn. Rayo Vallecano àti Sevilla, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n máa jọ mú nǹkan lẹ̀. Real Betis àti Real Madrid, àwọn náà àjọgbà tán ní èní ni o. Atletico Madrid àti Athletic Bilbao, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà ó máa ta lẹ́nu, ó máa tóra wọn. Tó bá wá di ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi ìdíje FA Cup, níbẹ̀ láti máa rí Manchester City àti Plymouth, Bournemouth àti Wolverhampton, Crystal Palace àti Millwall, àwọn náà máa gbéná wojú ara wọn. Preston àti Burnley, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn níbi ìdíje FA Cup tí yóò máa wáyé lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lẹ́nìí. Oníyàn ṣe wọn lọ́kàn ṣeun gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́. Níbi làá ọ̀rọ̀ fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. A máa tẹ̀síwájú nígbà tá a bá lọ sókè náà mú àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ti ilẹ̀ Yorùbá, ètò ọrọ̀ ajé, agbo òṣèlú, amúlùdùn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan máa mú wá sí etí ìgbọ̀nyín. Afẹ́nifẹ́re, kí ló kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ kí ló dé tí àwọn àgbà nínú Lọ́lọ́kọ̀ òjọ̀kan ṣe ń kọminú bí ìwà ìfiniṣètùtù ọ̀la bó ṣe ń wọ́pọ̀ lásìkò yìí. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àmì ẹ̀yẹ wo ni wọ́n fi dá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́lá? Ipò wo ni wọ́n gbé wọn sí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n lọ sókè náà kí n dá tọ́ mi kí wáyọ̀ náà ròyìn yẹn fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ kú ìkànnì.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà síbi tá a ti fẹ́ máa bá oníṣu wá débi tí ó lápẹ̀rẹ̀ ní àárọ̀ òní nípa ti ìròyìn tí a fẹ́ máa mú wá sí etí gbọ̀nyín bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ààwẹ̀ Ramadan yìí, èyí tí wọ́n kéde wípé ó ti gbìnàyà o, tí a sì ti wọnú rẹ̀ láti ọjọ́ òní lọ, tí yóò sì máa ṣe bẹ́ẹ̀ tí yóò máa kásẹ̀ nílẹ̀ láyọ̀ àti àlàáfíà tó bá fi máa di ìparí oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe ẹni tí ń ṣe Sultan ti ìlú Sokoto, Sa'ad Abubakar, ti ṣe kéde rẹ̀ wípé ó ti bẹ̀rẹ̀ láti èní o. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá rọ gbogbo àwọn mùsùlùmí pé ẹ wò ó, oṣù yìí, ẹ jẹ́ ká fi ara jìn fún oṣù tí a wà yìí nípasẹ̀ àdúrà àti wíwá ìbùkún láti ọ̀dọ̀ Allah, ká sì bẹ̀rù fún àyè ìwà adarí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú pé eléyìí yóò máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, Ramadan 1446 gẹ́gẹ́ bí ó ti ṣe gbìnàyà yìí, ẹ jẹ́ ká ní gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́kàn. Mo rọ̀ yín, ẹ jẹ́ ká ṣe ìtọrẹ àánú, ẹ jẹ́ ká ṣe àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú pàtàkì ṣíṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹni tó kù díẹ̀ káàtó fún lásìkò yìí, kẹ́ àwọn náà lè ṣe bẹ́ẹ̀ kí wọ́n lè ní àǹfààní púpọ̀ lásìkò àwẹ̀ yìí. Gẹ́gẹ́ bí Sultan ti ilẹ̀ Sokoto ti ṣe sọ di mọ̀ bí a ṣe gbìyànjá àwẹ̀. Bákan náà ni ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká fi ìmọ̀ wa ṣọ̀kan nípa ti àdúrà àti àwọn ìgbésẹ̀ táwọn máa gbé lásìkò yìí fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, ká sì máa wo ojú Ọlọ́run fún ààbò gẹ́gẹ́ bí a ti ṣe bẹ̀rẹ̀ àwẹ̀ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ ọ́ di mímọ̀ fún àwọn mùsùlùmí wípé ẹ wò ó, ẹ ṣe ìrónilágbára fún ìbáṣepọ̀ yín pẹ̀lú Allah àti àwọn ẹni tí ẹ jọ jẹ́ akẹgbẹ́ nínú ẹ̀sìn Islam yìí, torí pé àsìkò yìí, oṣù yìí, ó jẹ́ oṣù tó yà lára ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe gbìnàyà àwẹ̀ Ramadan fún ti ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Sultan ti ilẹ̀ Sokoto èyí tí wọ́n sọ gẹ́gẹ́ bí a ṣe bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan yìí. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà àti àjọ kan tí a mọ̀ sí Nigerian Employers Consultative Association gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gba ìtọ́ ara wọn dámì o. Àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ kan láti máa gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìlú jìbìtì àti gba èèyàn síṣẹ́ àti àwọn ìwà kan èyí tí kò tọ̀nà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ọ̀daràn nípa ti ọ̀rọ̀ owó níná tó lè máa ṣe ìpalára fún àwọn ẹ̀ka iléeṣẹ́ aládàáni àti ti ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpàdé yìí, ìpàdé tí ó wáyé ní àná ní olùyà àjọ EFCC, níbẹ̀ ni wọ́n ti jókòó jíròrò. Níbẹ̀ ni ẹni tí ń ṣe alága fún àjọ EFCC, Ọlá Olúkóyèdé, ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, Nàìjíríà pàdánù owó tí iye rẹ̀ jẹ́ ₦40 billion lọ́dọọdún sọ́wọ́ ìlú jìbìtì, ń pé afẹ́gbẹ́niwọlé o ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúkóyèdé wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ àjọ EFCC, Délé Oyèwálé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wo, àwọn tí wọ́n gbàyàn síṣẹ́ àtẹni tí wọ́n fẹ́ gbà síṣẹ́, wọ́n máa ti ń lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì jù nípa sísanwó kó tó ríṣẹ́ gbà àti àwọn ìwà tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu, èyí tí ó dẹ̀ ń ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Olúkóyèdè ti ṣe sọ di mímọ̀ pé kóun tó darapọ̀ mọ́ àjọ EFCC, òun ṣe iṣẹ́ ìwádìí dáadáa, òun sì rí pé ohun tí òun sọ lásìkò yìí bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó ṣe rí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé àwọn fẹ́ jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó dópin ní orílẹ̀-èdè Nàìjíríà ni òun ṣe ń rọ gbogbo àwọn èèyàn tó wà níbi ìpàdé náà wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀, tí wọ́n sì sọ pé àwọn náà ti ṣetán, àwọn fẹ́ jẹ́ kí ìwà yìí kó ṣe kíni, kó tẹnubọ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà, ẹni tó ṣojú fún àjọ NECA níbi ìpàdé náà, ẹni tí ń ṣe Adéwálé Oyèrìndé, ló fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, bá a ṣe ń pàdánù àwọn owó yìí lójoojúmọ́, ó ń kọ àwọn lóminú, kódà ó ṣe ìpalára fún àwọn òkòwò látàrí ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára àti àwọn nǹkan mìíràn. Eléyìí ló wá mú kí àwọn súnmọ́ àjọ EFCC wípé ẹ wò ó, àwọn tá a nílò lásìkò yìí ní láti jọ fi kùn lukùn, ká jọ gbógun ti ìwà yìí kí àtúnṣe lè wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, inú ìwé ìròyìn Punch ni mo ti rí o, àjọ EFCC àti àjọ NECA wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti máa gbógun ti ìwà ìlú jìbìtì àti ìwà ọ̀daràn nípa ti owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Natasha, aṣòfin obìnrin tó máa fi ẹ̀sùn kan abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹ̀yà kan tí wọ́n pè ara wọn ní Ìbíra People's Association ni wọ́n ti dúró gidigba sí ẹ̀yìn ẹni tí ń ṣe aṣòfin Natasha Hadiza Akpoti, ẹni tí ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Òun ni ó ti ń sọ ọ́ di mímọ̀ wípé wò ó, ààrẹ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ìyẹn Godswill Akpabio, torí mi ò gbà fún láti jẹ àlùbọ́sà mi, mi ò gbà fún láti máa ṣe wọléwọ̀de, ló jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó máa dàbí pé ó ń kanra mọ́ mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ yìí tí wọ́n pè ara wọn ní ẹ̀pà bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi rán ẹni tí ń ṣe ààrẹ wọn Òyìnbó Godwin, ni wọ́n kọ́kọ́ bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà yìí èyí tó ń ṣẹlẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Níbẹ̀ náà ti wá sọ di mímọ̀ pé kò sẹ́nikẹ́ni o tó máa gbìyànjú láti yọ aṣòfin obìnrin Natasha kúrò ní ipò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó àwọn rí gẹ́gẹ́ bí ohun tí ó dàbí ẹ̀gbin sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n wá sọ di mímọ̀ pé ẹ wo bọ́ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, à ń ṣe kí ni, à ń tẹ̀lé back to back, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n ṣàlàyé àwọn nǹkan kan wípé ẹ wò ó, Natasha bó ṣe rí gangan òun ni wọ́n ti ń sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé ẹ wò ó, ó ń kan àwọn lóminú ní pé káwọn èèyàn kankan má dá sí ọ̀rọ̀ yìí, kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí dáadáa láti mọ kúlẹ̀kúlẹ̀ bóyá irọ́ ni o, bóyá òtítọ́ ni Natasha ń sọ ni o. Ẹ jẹ́ ká wò ó bí yóò ṣe rí. Ẹ wò ó, àwọn ará ẹ̀pà yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní ẹ wò ó, ẹ̀yìn Natasha la wà bí ike ẹ̀yìn màálù lórí wípé wọ́n fi ìlọ̀kulọ̀ lọ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Eléyìí òun ni wọ́n fi léde tí wọ́n sọ pé àwọn ò ní padà o, àwọn yóò bá ọ̀rọ̀ náà délẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe bẹ́ẹ̀, kẹ́ lọ láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ bàbá olóyè Tuntun tí wọ́n ṣe fi oyè kan dá lọ́lá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n mà ti rí gbogbo àwọn ohun tí ó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì sọ di mímọ̀ pé ìdàgbàsókè tó dé bá orílẹ̀‐èdè Nàìjíríà láti ìgbà tó ti dé kì máa ṣe kékeré. Ló wá mú kí àwọn èèyàn láti apá Akwa Ibom ni wọ́n ti wá ṣe ohun tó dàbí àmì ẹ̀yẹ àbí fífi ènìyàn jẹ oyè tuntun ní apá ọ̀dọ̀ wọn lọ́hùn-ún, ní gẹ́gẹ́ bí wọ́n ṣe gbélé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Ẹni tí í ṣe gómìnà ti ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Umo Eno, òun ni ó ṣe bẹ́ẹ̀ ló léwájú fún àwọn aráabí wá sí ìlú Àbújá, nígbà tí ẹni tí í ṣe Godswill Akpabio, òun náà máa ṣe bẹ́ẹ̀, ó wà níbẹ̀, òun àti ìyàwó rẹ̀, tó fi mọ́ àwọn olórí ẹlẹ́sìn, àwọn alákòóso àná, àwọn aṣòfin, gbogbo wọn pátápátá ni wọ́n wà níbẹ̀, níbi tí wọ́n ti fi àmì ẹ̀yẹ kan àbí ipò kan tí ó jẹ́ ti ipò tó ga jù ní ti ìlànà ìbílẹ̀, Òtú Ekong, òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ṣe kíni ni wọ́n fi dá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́lá wípé Commander in Chief of Akwa Ibom Council of Traditional Rulers, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ààrẹ wọn wípé ẹ wò ó, eléyìí la fi ń sọ fún ààrẹ wípé wọ́n mọ iṣẹ́ wọn ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, tọ̀yàyà tọ̀yàyà àti iyì tí ẹ̀yẹ ni mo máa fi ṣe bẹ́ẹ̀ ni mo fi gba eléyìí wọlé, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àǹfààní èyí tẹ́ fún mi yìí. Gbogbo yín lọ̀rẹ́ mi, mọ̀lẹ́bí mi tí a jọ fẹ́ ìdàgbàsókè fún orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí tẹ́ tí wàá ṣe yìí ó yà lára ọ̀tọ̀, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ ń pẹ́ ẹ wò ó, nínú àbádòfin tí àti ìsọ di òfin lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ètò ìṣúná, ohun tí a máa ṣe fún yín ó wà ń bẹ̀, ẹ̀yin ní kẹ́ ní sùúrù. Ààrẹ dúpẹ́ o lórí pé wọ́n fi ipò tuntun wọ́n fi dá lọ́lá láti apá ìpínlẹ̀ Akwa Ibom. Òtú Ẹ̀kàngẹ̀ òun ni ipò náà jẹ́ lásìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ti sọ ọ̀rọ̀ kan ní àná òde yìí o. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò, níbi tọ́rọ̀ dídùn yìí, a gbọ́dọ̀ ṣe ohun tí yóò mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ló wá mú kí gómìnà yìí sọ̀rọ̀ níbi ìpàdé kan tó wáyé pẹ̀lú iléeṣẹ́ ìkànsí ara ẹni NCC, National Communication Commission, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, a máa fọwọ́sowọ́pọ̀ báyìí láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan pẹ̀lú tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé. Ọ̀rọ̀ yìí ló jẹyọ níbi ìpàdé kan èyí tí ó wáyé lánàá nígbà tí àwọn aráabí ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú. Níbẹ̀ ni gómìnà tí wá sọ di mímọ̀ pé ẹ wò ó, mo mọyì wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó lè máa ṣe apá kan jà mọ́. Ẹ jẹ́ káwa àti yín ká jọ fi ọwọ́ sowọ́pọ̀, ká tún ṣe kíni, ká tún fi ọ̀nà tá a mọ̀ ṣe ìdàgbàsókè ìgbélárugẹ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tí í ṣe gómìnà Babájídé Sanwó-Olú ti ṣe sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni àwọn àjọ NCC náà, àwọn náà wọn kò jókòó lásán, àwọn náà sọ̀rọ̀ níbi ìpàdé náà. Wọ́n ní ìdí táwọn fi gbé ìgbésẹ̀ yìí ó ní ìtumọ̀ fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́ láti lè máa ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe nípa ti ètò ọrọ̀ ajé. Àwa náà àwa sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó láti rí i pé a ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó má bàa fi ẹ̀gbẹ́ wọn gànà. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ níbi ìpàdé náà, ilẹ̀kùn ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n lọ sókè lọ́hùn-ún. Ìròyìn sì kù tí n bá dé láti òkè lọ́hùn-ún, máa yànnà àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún yín, òun gbà yìí ṣí sílẹ̀ fún onígbọ̀wọ́ àbí ẹ̀yin fẹ́ fún àwọn ènìyàn ní ohun ìrànlọ́wọ́, ohun amáyédẹrùn bíi oúnjẹ, ẹ̀bùn lóríṣiríṣi lásìkò àwẹ̀ Ramadan yìí. Àyè ṣí sílẹ̀ òní ìkànnì ìtawà yìí, ìkànnì amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn gbà kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ láti fi èròǹgbà yín hàn wípé ẹ̀yin náà ẹ fẹ́ ṣiṣẹ́ ládá lásìkò ààwẹ̀ Ramadan yìí nípa ti fífún àwọn ènìyàn ní oúnjẹ, ẹ̀bùn, aṣọ àbí àwọn nǹkan tí ẹ bá mọ̀ wípé agbára yín ká lásìkò ààwẹ̀ yìí, tàwa náà á sì ṣe bẹ́ẹ̀, á sì fi bá yín ránṣẹ́. Ẹ wò ó, ẹ lè ṣe bí ẹ ṣe fẹ́ ṣe nípasẹ̀ pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, kẹ́yìn náà lè ṣe kíni, kẹ́ lè ṣe ohun tí ẹ bá lágbára láti ṣe. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Ọláréwájú Ògúnlọ́wọ̀, òun ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ò ní tẹsẹ̀ dúró láti má máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn tani, pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ láti rí pé ọ̀rọ̀ ètò ààbò fún dúkìá àti ẹ̀mí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ògùn ó ṣe bẹ́ẹ̀, ó múnádóko dáadáa. Ògúnlọ́wọ̀ ẹni tí ó sọ eléyìí di mímọ̀ wípé ẹ wo ìjíròrò pẹ̀lú àwọn olórí ìlú ó máa ṣe pàtàkì fún iṣẹ́ ọlọ́pàá àti ààbò àwọn ará ìlú. Síbi Ògúnlọ́wọ̀ ni wọ́n sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n gba àlejò wọn ní ibì kan tí ìpàdé kan ti wáyé tí wọ́n fi ṣe ìdálọ́lá àmì ẹ̀yẹ kan fún wọn. Níbẹ̀ ni ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, lásìkò tèmi yìí màá mú ọ̀rọ̀ ìbáṣepọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn, láti rí pé ètò ààbò wà fún dúkìá àti ẹ̀mí káàkiri ní ìpínlẹ̀ Ògùn. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ náà ni ó sọ di mímọ̀ pé ẹ wò, àwa náà ṣe ìlérí àtìlẹ́yìn láti tẹ̀lé òfin àti gbogbo àwọn nǹkan tí yóò ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó jẹ́ ojúṣe gbogbo wa káàkiri ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà. Àwa náà sì ti dìde láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ìwà ọ̀daràn, ìwà ìdúnkokò èyí tó lè máa fi ẹ̀mí àwọn èèyàn sínú ewu. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí láàárọ̀ òní, níbi tí ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ń ṣèlérí wípé àwọn yóò máa tẹ̀síwájú láti máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀ o. Ní ìpínlẹ̀ Ògùn náà ní nǹkan náà ti ń ṣẹlẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn èèyàn kan ni wọ́n máa ti kóra wọn jọ pọ̀ ni wọ́n ti ń sọ wípé Ṣàgámù, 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 wọn ò pèrò sọ́kọ̀ o, wọ́n ń pè fún wípé kí Ṣàgámù jẹ́ olúùlú, ìyẹn kápítà ìpínlẹ̀ Ìjẹ̀bú. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá dá sílẹ̀ tán tó di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbìmọ̀ kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ọ̀dọ̀ Àkárìgbò àti Paramount Ruler of Remoland tí wọ́n rí sí gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àbádòfin ìdásílẹ̀ Ni wọ́n sọ eléyìí wípé àwọn ti kọ sínú ìwé àwọn ohun, àwọn sì ti fi ránṣẹ́ sí àwọn èèyàn tí àwọn fẹ́ fi ránṣẹ́ sí wípé ohun tí àwọn fẹ́ rèé o, gẹ́gẹ́ bí àwọn ṣe pè fún Rẹ́mọ Ìjẹ̀bú State gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tuntun. Bí ẹ bá fi ọwọ́ bà á tán tẹ́ fi òǹtẹ̀ lò ó, ẹ wá bá wa fi Ṣàgámù sí wípé òun ní ó máa jẹ́ olúùlú, ìyẹn kápítà Rẹ́mọ Ìjẹ̀bú, gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ náà Ààrẹ Kọ́lá Oyèfẹ́sọ̀ ti ṣe sọ di mímọ̀ pé gbogbo eléyìí ni àwọn ti kọ sínú ìwé eléyìí ni wọ́n fi tẹnumọ́ pé a tún jẹ́ kí àwọn nǹkan nípa ti àwọn èèyàn Rẹ́mọ wọ́n máa fi yàtọ̀ sí ti àwọn Ìjẹ̀bú, gẹ́gẹ́ bí ó ṣe ṣe kí gbogbo ẹ̀ kó wá papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Àwọn sì fẹ́ yà lára ọ̀tọ̀ nípa ti àwọn ìpínlẹ̀ yìí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé a kò wá gbé ìgbésẹ̀ yìí lásán, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀ ìjíròrò ìkànsí ara ẹni àwọn èèyàn tá a fẹ́ kàn sí ló wá fìdí wípé àwa náà a fẹ́ dá dúró, a fẹ́ wà gẹ́gẹ́ bí ìpínlẹ̀, a sì fẹ́ Ṣàgámù ó jẹ́ kápítà wa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Oyèfẹ́sọ̀ wá rọ gómìnà Dàpọ̀ Abíọ́dún àti ẹni tí ń ṣojú fún apá ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn Ọ̀túnba Gbẹ́ngà Daniel wípé ẹ wò ó, ẹ bá wa bu ọwọ́ lu kíní yìí, ẹ bá wa ṣe àtìlẹ́yìn fún ẹbomirin fún àwọn èèyàn Rẹ́mọ láti rí pé ẹ̀yin náà a mọ ipa yín àti pé ipa tí ẹ fẹ́ fi lélẹ̀ ó lè wá láti apá bíyì. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn Ṣàgámù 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 ni wọ́n ní àwọn fẹ́ gẹ́gẹ́ bí kápítà Rẹ́mọ Ìjẹ̀bú èyí tí ó bá di ìpínlẹ̀ tán. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní kẹlọ́ka níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Kí ló ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó fi di wípé ọ̀rọ̀ ti mú ariwo dání lásìkò yìí? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ẹ̀ka United Kingdom àti United States ni wọ́n mà ti ń sọ wípé àwọn ti kọ̀ ó, àwọn ti kọ̀ ọba Ọládípọ̀ Ọláìtàn gẹ́gẹ́ bí adarí tuntun fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, tí wọ́n sì sọ di mọ̀ pé káwọn èèyàn kọ etí kún sí ìròyìn náà wípé ìròyìn ẹlẹ́jẹ̀ tó lè ṣì àwọn èèyàn lọ́nà ní. Nínú àtẹ̀jáde tí wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀ bu ọwọ́ lò láti ọ̀dọ̀ àwọn alága Afẹ́nifẹ́re ní ìlú UK àti USA ni wọ́n ti sọ di mọ̀ pé ẹ̀rọ ẹ wò ó, gbogbo bó ṣe ń yan Ọládípọ̀ yẹn gẹ́gẹ́ bí adarí tuntun fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn ò bá wọn lọ́wọ́ sí o, a sì ní bá wọn lọ́wọ́ sí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé gbogbo nǹkan ló ní ìlànà àti òfin nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìṣèjọba adarí Reuben Fáṣọ̀rántì ni àwọn sì mọ̀ lásìkò yìí o gẹ́gẹ́ bí adarí fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá, àti wípé gbogbo nǹkan táwọn ṣe yìí àwọn fẹ́ fi jẹ́ kí ọjọ́ iwájú àwọn ọmọ Yorùbá kó ṣe kí ni kó dúró déédéé ni àwọn ò sì fẹ́ fi irú eléyìí, ni àwọn ò ṣe fẹ́ gba irúfẹ́ eléyìí ní ààyè, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àti wípé gbogbo ohun tí wọ́n ṣe yìí ó tako àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá nípa ti adarí tuntun èyí tí wọ́n ṣẹ̀yàn yìí. Wọ́n wá sọ̀rọ̀ sí iwájú wọn ní bí tí ọ̀rọ̀ dédò yìí, àwọn ò fẹ́ kí ẹnikẹ́ni kó máa rìn yàn fáńdá máa pẹ́ra rẹ̀ ní olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re kankan mọ́ níbi tí ọ̀rọ̀ dédò yìí. Ń gbẹ́ nìkan tí àwọn mọ̀ òun náà nípa Reuben Fáṣọ̀rántì. Àwọn àkèsí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ń pè wò ó ń pàgì ìkìlọ̀ fún ọba Ọládípọ̀ Ọláìtàn o láti má dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re àbí ṣe àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde. Kódà wọ́n bu ẹnu àtẹ́ lu ọba Ọláìtàn yìí wípé kò ní àwọn ohun àmúyẹ kan tó lè fi ṣe kíni tó lè fi dúró sí ipò náà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ohun tí wọ́n ń sọ ní wípé àwọn ò fẹ́ o, àwa ti kọ́ ọba Ọládípọ̀ Ọláìtàn tí wọ́n yàn gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tuntun. Ó dá ọ, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí wá lọ sí ọ̀dọ̀ bàbá Pa Adébánjọ tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n di olóògbé nínú oṣù tí ó kọjá. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti àwọn èèyàn alẹ́nulọ́rọ̀ ní ilẹ̀ Yorùbá ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀.
Ni wọ́n ti ní ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ wa lókùnkúndùn báyìí nípa ti ìwà adarí ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n wá sọ di mímọ̀ ó ṣe pàtàkì báyìí, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ kí ohùn wa ṣọ̀kan lásìkò yìí láti sọ di mímọ̀ pé àsìkò tó láti jẹ́ ọ̀kan nípa ti ohun tí à ń gbé dání lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká wò ó, ikú pa Adébánjọ yìí tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì adarí nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni ó jẹ́ èyí tí ó yẹ kó kọ́ wa lọ́gbọ́n púpọ̀ púpọ̀ nípa ti àwọn nǹkan tó yẹ kí a gbé ṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó yẹ ká fi tún àwọn nǹkan kan ṣe ní látàrí bí nǹkan wọ̀nyí ṣe dé bá wa lójijì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni àwọn àgbààgbà yìí wọ́n ní àǹfààní rèé o láti ṣe kíni, láti tún okùn ṣòkòtò wá so nípa ti àwọn ìwà adarí èyí tí ó ní ṣe pẹ̀lú àwọn olórí wa ní ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká fi gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ má jẹ́ ká fi máa tako ara wa fà wàhálà ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní ẹgbẹ́ ọmọ Oòduà tí a jẹ́ lọ́kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má jẹ́ ká ṣe kíni, ẹ má jẹ́ ká pín yẹ́lẹyẹ̀lẹ mọ́, ẹ jẹ́ ká wà lọ́kan, ká wà lábẹ́ òrùlé kan, ká sì máa fi ìfẹ́ bára wa lò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ má jẹ́ kí a máa gba ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ nígbàgbọ́ tí ẹ jẹ́ ká wà lójú kan lásìkò yìí. Ẹ wo àwọn àgbààgbà yìí wọ́n sọ̀rọ̀, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọn o. Wọ́n ní ẹ jẹ́ ká fi àǹfààní ikú bàbá Adébánjọ yìí, ẹ jẹ́ ká fi ṣe àwọn àtúnṣe fún àwọn ọmọ káàárọ̀ òjíire, ká ṣe àwọn nǹkan kan tí yóò mú ìlọsíwájú bá ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan láti gbájúmọ́ ohun tí ó jẹ wá lógún ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí yẹn ní àárọ̀ òní. Eléyìí tí ọpọ́n súnkàn ló wá látinú ìwé ìròyìn Punch, níbi tí àwọn olórí ẹ̀sìn ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n mà ti ń kọminú wípé ẹ wò ó, ó ti ń di gbọmọgbọmọ báyìí o, ó sì ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá bá ń sọ̀rọ̀ nípa bí àwọn ènìyàn ṣe ń fi ara wọn ṣe tutù ọ̀la, èyí tí ó wá di wípé wọ́n gbéra wọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní ẹ wò ó, ká má tanra wa, ìwà ojúkòkòrò, àjẹbánu àti bí nǹkan ṣe le lásìkò yìí nípa ti ètò ọrọ̀ ajé òun ló sún wọn débẹ̀. Wọ́n kọ́kọ́ sí ìwé ìrántí kan Abdulrahman Bello, ẹni tó ṣekú pa akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ti ìkọ́ni ìyẹn Kwara State College of Education ti Ìlọrin, Hafsa Lawal, tí ó ṣekú pa. Ní arákùnrin yìí ni ó ti bára rẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá wípé ó ṣe bẹ́ẹ̀ ó kun arábìnrin náà ní yẹ́lẹyẹ̀lẹ nípasẹ̀ wípé ó fẹ́ fi lọ ṣe ètùtù ọlà ní ilé rẹ̀ ní ìlú Ìlọrin. Wọn nígbà tó tún máa fi kó tó di ìgbà yẹn ní ìpínlẹ̀ Rivers, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers wọ́n rọ́wọ́ tó àwọn pásítọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tí wọ́n ṣe àwárí àwọn nǹkan kan nípa ti àwọn ohun tó jẹ́ agbárí èèyàn àti àwọn nǹkan tó dàbí ogun abẹnugangan tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń ṣe ètùtù ọlà nínú ilé ìjọsìn. Wọ́n ní ọ̀pọ̀ irúfẹ́ àkọsílẹ̀ yìí bẹ́ẹ̀ náà ló wáyé nínú ọdún 2024 tó fi mọ́ olórí ẹ̀sìn Islam kan Olúwafẹ́mi Idris tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Àfáà ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ẹ̀yà ara ọmọ ènìyàn náà ni wọ́n ká mọ́ òun náà lọ́wọ́ o, àti kíndìnrín àti ahọ́n ọmọ ènìyàn. Wọ́n ní gbogbo eléyìí ń ta epo sí aṣọ àlà ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ni a eléyìí ó ń kọ àwọn lóminú púpọ̀, àwọn sì ti ń fi àdúrà jagun wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kó tẹ̀ dẹ́kun ní orílẹ̀‐èdè Nàìjíríà, kó yé wáyé mọ́, kó yé bu omi rin àwọn nǹkan èyí tí kò ń ṣe bẹ́ẹ̀ nípa ti àwọn ẹ̀sìn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn alága kánì, àwọn náà sọ tiwọn nínú ọ̀rọ̀ náà nígbà tí wọ́n bẹnu àtẹ́ lu àwọn fífi èèyàn ṣe tìtú ọ̀la èyí tó fẹ́ máa wọ́pọ̀ Láàrin àwọn olórí ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ẹ wò ó, gbogbo eléyìí iṣẹ́ ìjọba òkùnkùn ni o láti máa ṣe àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Àwa níbi tí ọ̀rọ̀ dé dò yìí, kò sí ọ̀nà ẹ̀bùrú kan láti ní ọlà láyé àfi ká ya ṣiṣẹ́ kún ni, àti wípé àti di ọlọ́rọ̀ ọláyé ọwọ́ Ọlọ́run ló wà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé kì í ṣe nípa pípa ènìyàn àbí fi ara ẹni ṣètùtù ọlà. Ọ̀nà ní kódà Allah ó kọrú kan báyìí nínú ìwé ẹlẹ́sìn mímọ́, ìyẹn Quran alápọ̀nlé, bẹ́ẹ̀ náà ni ó ṣe wà nínú Bíbélì. Ẹ wò ó, àwọn olórí ẹ̀sìn yìí wọ́n kọminú látàrí bí ìwà fífi ènìyàn ṣètùtù ọlà bó ṣe ń wọ́pọ̀ láàrin àwọn olórí ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ arábìnrin kan èyí tí ó já ọ̀rẹ́bìnrin rẹ̀ lólè tó fi di wípé wọ́n bára wọn ní ilé ẹjọ́ májísírèètì ní àná òde yìí. Ẹni ọdún 18, 18 years, Rukayat Ashiru, òun ni wọ́n máa ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wọ́dé iwájú ilé ẹjọ́ májísírèètì ní àná òde yìí látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó lọ jí ₦4 million cash èyí tó jẹ́ ti Wàrísì Ọlámilékan tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ wípé ó jẹ́ ọ̀rẹ́kùnrin rẹ̀, lẹ́yìn tí ó da nǹkan bí oògùn oorun sínú nǹkan mímu rẹ̀ tí òun náà fi gẹ̀ẹ́tì ara rẹ̀ mọ́, ó lose consciousness ni wọ́n ń pè bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ̀sùn méjèèjì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan arábìnrin yìí ó, tó sì sọ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn yìí. Ẹni tí ń ṣe olùtakò ní ilé ẹjọ́, Ọlápẹ́jú Dúródọlá, òun ló sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé ẹ wò ó, àwọn tó kù wọ́n ti fi ẹsẹ̀ fẹ́ lásìkò yìí tí wọ́n ṣiṣẹ́ láabi yìí lọ́jọ́ 30 oṣù kọkànlá ọdún 2024 ní agbègbè kan tí wọ́n pè ní Mufulani Yídì Àgúgù ní Agúgù ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ṣe rí arábìnrin yìí, òun ló pọ̀ nǹkan pọ̀ fún arákùnrin tí ń ṣe ọ̀rẹ́kùnrin rẹ̀ Wàrísì Ọlámilékan láti jẹ́ kí ó má mọ ohun tí ó ṣe mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní gẹ́lẹ́ tí iṣẹ́ dáhùn lára Wàrísì ni wọ́n bá ki owó rẹ̀ mọ́lẹ̀ ni wọ́n bá jí gbé sí sá lọ. Ẹni tí wọ́n ṣe adájọ́ májísírèètì arábìnrin Ọlábísí Ògúnkànmí, ó gbà wípé ẹni yìí ó jẹ̀bi ẹ̀sùn yìí gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé òfin. Ọwọ́ ni wọ́n pe onídùúró rẹ̀ pẹ̀lú ₦2 million pẹ̀lú onídùúró méjì tó nírúfẹ́ owó náà ní ọwọ́ nígbà tí wọ́n sún ẹjọ́ náà sí ọjọ́ 26 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo èyí tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rẹ̀ mọ́ fún ti ìròyìn ní orí ètò Ojúmọ́ Aláyọ̀. Èyí tẹ́ bá láǹfààní láti gbọ́ láti bá wa dá sí, ẹ lè bá wa dá sí ní ti àárọ̀ òní. Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ ti gbọ́ bí wọ́n ṣe ń sọ, wọ́n ní ká fi ikú pa Adébánjọ, ká fi ṣe àwọn àtúnṣe kan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Bẹ́ẹ̀ náà lágbẹ́ gbọ́ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti kọ ẹni tí ń ṣe ọba Ọládípọ̀ láti jẹ́ olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ibo lélẹ́yìí máa yọrí sí? Ẹ wò ó bó bá ṣe rí lójú wòye yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀rọ̀ ìdásílẹ̀ ìpínlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, kílẹ̀ rí sí ọ̀rọ̀ yìí? Àyè ṣí sílẹ̀ fún yín láti bá wa dá sí ní abẹ́ comment section wa ní àárọ̀ ní. Ọ̀rọ̀ Natasha àti abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ìyẹn Godswill Akpabio, ó mà ti ń kọjá gbogbo àwọn nǹkan tí a ń rò ó ti ń fẹjú kẹ̀kẹ́ báyìí. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ wò ó, bẹ́ẹ̀ ló ṣe máa rí ní ti àárọ̀ ní. A ṣe wà ń bẹ̀ o nípa ti onígbọ̀wọ́ fún àwọn aláwẹ̀ àti bẹ́yìn náà bá ṣe fẹ́ bá wa dá sí lórí àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan láti máa fi ẹ̀bùn fún àwọn ènìyàn nípa ti àwẹ̀ tó wọlé tọ̀ wá wáyé. Ẹ wò ó, lágbára Ọlọ́run láṣẹ ọba mi aláwùrábí, àní ṣe kí ni ọwọ́ nìkan ìsàlẹ̀.
Àpò láṣọba mi aláwòrán bí ọdún ní mi ò mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lórúkọ bàbá gbàgede ìmọ̀ la fi ń kí gbogbo àwọn mùsùlùmí òdodo wípé a kú àwẹ̀ yìí o, ẹ̀mí tó bẹ̀rẹ̀ láparí ẹ̀ láṣọba mi aláwòrán bí. Àwa lọ́mọ àṣẹ nǹkan nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.